Mr Ọmọyẹlé Sowore, ẹ gbà mí o. Mr Ọmọyẹlé Sowore, ẹ gbà mí. Invitation letter yóò ti ń dàbí threatening. Yorùbá ní iṣu atẹnumọ́rọ̀ kì í jóná, tó bá ti dìgbà tiẹ̀ kó o dákẹ́. First invitation letter tí wọ́n send sí mi ní 23 of April 2026, lọ́ọ̀yà mi reply wọn, ó send letter padà sí station yẹn, Alágbọ̀n police station, wípé ta ni ẹni tó kọ petition against client òun. Wọ́n dẹ̀ acknowledge letter yẹn. Wọn ò reply wa the same. Lẹ́yìn ìgbà tí wọ́n acknowledge letter yẹn tán, ọjọ́ kẹta sọ́jọ́ yẹn ni Saheed Shittu wá pè pé ok, òun ni òun wà ń díẹ̀, wípé òun lòun kọ petition. Ṣe àkọ́kọ́ nìyẹn. Ká ní mo yọjú náà ni, ọ̀tọ̀ ni tí mo máa bá lọ, ọ̀tọ̀ ni tó máa yọjú. Saheed Shittu sọ pé òun lòun kọ lẹ́tà yẹn, gbogbo ayé lórí. Fine. Ẹni tó wá jẹ́ ọ̀rẹ́ Alhaji Saheed Òṣùpá, wọ́n pe Saheed Shittu pé ah, kó jáwọ́ ń bẹ̀, kó kó ń bẹ̀, kó kó lórí ẹ̀, ipa àwọn ọ̀ràn ń ṣẹ́. Fine. Saheed Shittu gangan ó wá tẹ recording pé ẹ bá mi send sáfà súnmọ́ yìí pé òun ti jáwọ́ ń bẹ̀, òun ti pe àwọn ọlọ́pàá yẹn wípé kí wọ́n má wá mi kiri mọ́, ẹ ti understand, wípé kí wọ́n má invite mi mọ́. Ó ní kí wọ́n send voice note yẹn gangan sí mi. Voice note yẹn lélẹ́yìí.
Ọjọ́ kan pẹ̀lú mo ìbá yẹn sọ̀rọ̀ lánàá àbí mo ìbá yẹn sọ̀rọ̀ lánàá?
Alẹ́ àná létà.
Mo tún ló tó jọ́ mẹ́ta.
Ó dàbí pé ẹ ti ń sùn gbà yẹn.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Bàbá Saheed.
Sà.
Ọ̀rọ̀ àfàsù náà tá à ń sọ yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Fi ànábì Muhammad bẹ̀yìn bá a ṣe jọ sọ.
Ọlọ́run ni ẹ máa fi ń bẹ̀yàn sà, Ọlọ́run ni ẹ fi ń bẹ̀yàn.
Mo fi ànábì Muhammad.
Àlọ́ Ọlọ́run ni ẹ fi bẹ̀yàn.
Ọlọ́run bẹ̀yìn. Ẹ fi ọ̀rọ̀ ọmọ yẹn lẹ̀ gẹ́gẹ́ bá yìí sọ. Ẹ má ṣe kankan pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́pàá yẹn mọ́. Ẹ lọ terminate case yẹn. Èmi àti ẹ ti sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ọ̀rọ̀ àjọ àwọn sọ ìtọ́jú òtọ́rọ̀.
Ẹ pé.
Ó rò pé tẹ́lẹ̀ bóyá ó rò pé àwọn Saheed àbáwọ̀ Ọlọ́run ló fẹ́ mú un.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ipò Òṣùpá ń béèrè lọ́wọ́ mi pé àbí mi ni mo lọ fìbínú ṣe lẹ́yìn àbí kankan, which is ìdásí bí ànábì kí o ṣe lọ gbà lọ́wọ́ ara yín, because lọ́kàn títí ọ̀rọ̀ Òṣùpá ló fẹ́ mú un.
Ẹ òun ló challenge mi sà. Ó challenge mi ní ẹ pé ok, èmi àti ó ti twist àwọn ọ̀rọ̀ mi tó parọ́ mọ́ mi tí mo dẹ̀ dáhùn fídíò yẹn ńlẹ̀ tipẹ́.
Tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tipẹ́tipẹ́ tẹ́mi ní case pẹ̀lú ẹ̀. But Dr. Alifani ti dì mí mú lọ́wọ́ pé no, gbogbo ohun tó ti ṣẹlẹ̀ ti lọ, ti lọ, ti lọ ní ẹ̀kí gbójú ń bẹ̀. Wàláì, Dr. Alifani bá mi sọ̀rọ̀ tì pé ò tó bẹ́ẹ̀, mo dẹ̀ ní òkè, ó ti tọ́, ó ti tọ́. Èèyàn máa ń ṣẹ́ra èèyàn máa ń gbójú náà o. Ok, gbogbo àwọn bàbá bàbá tẹ́mi náà sọ̀rọ̀ wọn, mo bẹ̀ wọn, wọ́n gbójú kò ń bẹ̀. Mi ò níjà pẹ̀lú anybody wọn, mi ò, bàbá mi náà jẹ́, gbogbo àwọn afáwa náà jẹ́.
Gbìyànjú mi lórí àwọn yẹn gbà yẹn òótọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ̀rọ pé iná pè mí gbà yẹn pé kí n gbójú ń bẹ̀, pé kí n make apology fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ok, ìyẹn dẹ̀ ti lọ bẹ́ẹ̀. Mo dókítà ti bá mi sọ̀rọ̀ pé kí n gbójú kò lọ bẹ́ẹ̀, mo ti gbójú kò bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ilé wa ṣẹlẹ̀, mi ò bájà, mo kọ advice ẹ̀ gbogbo àwọn ẹni tó ń bájà yìí, tó bá bọ, tó bá fẹ́ fọlọ́pàá mú, tó bá fọlọ́pàá lé ẹ mú kọ́, tó bá mú ẹ ń kọ́ fún tó ń ṣe yọ ọ̀rọ̀ ló dà, ọ̀rọ̀ mọ̀pọ̀rọ̀ ló dà. Ní tí mo sọ nìyẹn o. Bóyá ti pé táwọn olùpẹ̀ Yorùbá mú un kí n lọ bọ́lọ́pàá ti mú wá kẹ́kẹ́kẹ́kẹ́ ní kọ́mọkọ́mọkọ́mọ.
Ok, mo rí fídíò yẹn nínú fídíò tó ṣe pé tí àmì Ọlọ́run àti báwo bá hello.
Ẹ mọ̀ ń gbọ́ yín sà.
Tí Saheed Òṣùpá àtàmì Ọlọ́run ò bá mú un pé Saheed Shittu mo challenge yẹ nǹkan tó wá dá, ok.
Tó ṣẹlẹ̀ nìyẹn.
Mo understand, mo understand.
Tó ti yẹ yín sìn.
Mo understand, mo understand.
Wọ́n ní mo challenge mi, wọn lọ́wọ́ kí o challenge mi, màá fi change bá àwọn ọlọ́pàá ìṣeré, wọ́n á dẹ̀ lé ẹ mú, màá dẹ̀ láàmú díẹ̀.
Torí Ọlọ́run, torí Ọlọ́run.
Bẹ́ẹ̀, but irú yín mi ò tó bẹ́ẹ̀ kí irú yín bá mi sọ̀rọ̀ pé kí n gbójú kò mi kàn, kí ló wà ń bẹ̀, kí ni fẹ́ fi mú ẹ̀ ṣe? Èmi ò ní di nǹkan kan, kò ní nǹkan kan tí fẹ́ tí bá mú, kí ni fẹ́ ṣe, fẹ́ kó lọ ṣẹ̀wọ̀n ni.
Àbí?
Ọmọ ìyá mi nà mi lè jẹ́ kó lọ ṣẹ̀wọ̀n náà, but àwọn ẹni tó ṣẹ̀ kó lọ bẹ̀ wọ́n.
Ó máa bẹ̀ wọ́n.
Wọn lèmi kàn ń tẹ̀ láti bá sọ pé ò ní ti gbogbo ọ̀rọ̀ kúkú tó ń fà yìí.
Èmi àti Ó máa bẹ̀ wọ́n gbogbo
Ojú mo sọ kankan nìyẹn. Bọ́ nígbà yẹn tí bá mi sọ̀rọ̀ látàná àtàlẹ́ àná yẹn kọ̀ọ̀kan, mo ti pe àwọn ọlọ́pàá tí mi mọ̀ tí mo ní pé ẹ sílẹ̀ jàre pé wọ́n sí.
Ọpẹ́ nìkan lọ́wọ́ dábẹ́ torí Ọlọ́run.
Èmi ò bá jà, èmi ti gbójú bẹ̀ fún un, mo ti gbójú bẹ̀.
Alhamdulillah.
Èmi ò bá jà, ẹ lè bẹ́ẹ̀ ṣe pẹ̀lú látàná yẹn kọ̀ọ̀kan tí mo sùn lọ́dọ̀ àgbọ̀gbà lẹ́gbọ̀n yìí máa pè mí gbà wá máa ní orí mi tán lọ́lẹ̀ irọ́.
Ọlọ́run á pọ́n yín lé.
Ayé ò lè tó bẹ́ẹ̀ náà.
Ọlọ́run á pọ́n yín lé.
Nísìnyí kan máa tó máa pẹ̀ pé ẹ filẹ̀ filẹ̀ kọ́ filẹ̀ mi ò.
Kọ́ filẹ̀ filẹ̀, ẹjọ́ Ọlọ́run.
Wàláì tàláì, wàláì tàláì, mi ò arrest ẹ̀ mọ́. Wàláì, èmi ò arrest ẹ̀ mọ́. Wàláì tàláì, mi ò arrest ẹ̀ mọ́. Mo fi Ọlọ́wọ́ bá dẹ́dẹ̀ búra, kò ní tán.
Mo sọ fún because èmi àti ẹ sọ̀rọ̀ gan láàárọ̀ yìí, mo lè ti fa òun náà létí dáadáa pé rubbish ni gbogbo nǹkan tó ń ṣe yẹn.
Kò ní tiẹ̀ náà. Ojú mo sọ fún yẹn pé ó ní ti gbogbo eléyìí tó bá lé ẹ mú wo gbogbo pé lọ́sọ̀ pé àmì Ọlọ́run ẹ kíní kan, àmì Ọlọ́run ẹ aláàánú ẹ, òun ló ṣe kíní, òun tí a láti sọ pé bóyá òun ló ṣe kan fún ó ní ti gbogbo yẹn máa so ní proof ni ó kàn lórí assumption ló wà.
Mo rí fídíò yẹn gbà yẹn torí Ọlọ́run.
Ó ní proof náà.
Ẹ jẹ́ kégbére.
Ó tí mi sọ nìyẹn.
Ẹjọ́, torí Ọlọ́run, ẹ gbàgbé every other
O tó sọ̀rọ̀ ti tó sọ̀rọ̀ tó ṣùpá ẹ ó ní bóyá máa yìí náà ó borúkọ wọn jẹ́ nítumọ̀ ẹ̀ náà. Ó tí mi ń tí ara jẹ́ kó understand nìyẹn.
Bàbá yìí bá mi sọ̀rọ̀, ó ti tán, wà láì, ó ti tán ọlọ́gbìn mi ò Mi ò arrest ẹ̀ mọ́, wà láì, mi ò arrest ẹ̀ mọ́.
Ọlọ́run á pọ́n gbogbo yín lé. Ẹ ṣé, mo appreciate.
Ọ̀rẹ́ ìsà, ẹ sọ fún ẹ pé ẹ lè pé ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀, even voice kí lórúkọ ẹ lè sọ fún tó bá yẹ pé torí ẹ bá sọ pé mo sọ pé mo ò bá jà mọ́, pé mi ti gbójú ń bẹ̀ fún un, mo ti fi sílẹ̀.
Ok.
Ẹ bá tiẹ̀ lọ. Mo wá lè bá kí lè bí sà.
Ẹ bá mi, ẹ lè send voice mi. Ẹ òun ẹ ti forgive ẹ, mo lè send ẹ sí pé ẹ ti ní káwọn ọlọ́pàá yẹn fi gbogbo kìíní ẹ lẹ.
Ẹ wo fóònù mi yìí, mo bẹ́sẹ̀ pé mi mo record yìí, màá send record yìí fún yín. Mo mọ̀ record yìí ni ò, torí mi ò mo rò pé bẹ́sẹ̀ ń ba bẹ̀bẹ̀ lánàá ẹ̀ tí mo ti gbójú mo tún wò pé bóyá àbí bákan bákan bọ̀ tí màá pé àwọn pípọ̀ ó ti pa àwọn ẹ lánàá ọ̀tà náà ò tẹ̀tẹ̀lẹ̀ o, màá tún wá tún wọn pè é sìn kọ́ gbójú lọ pátápátá, wàláì.
Ẹ fàfà sùn lẹ torí Ọlọ́run.
But
Ọlọ́run ló mọ bó ṣe ń ṣe gbogbo nǹkan ẹ. Ẹ filẹ̀.
Ẹ má wọrí.
Mo ti sọ fún ṣùpá náà, mo ti sọ fún pé kán gbàgbé everything torí Ọlọ́run.
Ẹ má worry. Àyíká Kó bẹ̀. Màá wá máa pe àwọn pípọ̀ yẹn padà láìpẹ́ yìí sìn bọ̀, màá dẹ̀ send voice yẹn sí àbá fún náà ẹ̀ ní òbẹ́ ìjà mọ́ o, mo ti gbójú ń bẹ̀ o, mi ò wọ́n ti àwọn tó lè dì mí lọ́wọ́ náà dì mí lọ́wọ́ yìí pé kí n gbójú ń bẹ̀ ní òbẹ́ ìjà mọ́ o.
Ẹjọ́ torí àná bí mo ọmọ torí Ọlọ́run.
Irú yóò tó bẹ́ẹ̀ láti pè mí pé àbáṣá ìdí àá, kí ló ń ṣe náà láyéláyé, ẹ ṣe ẹ kéré nu ayé náà.
Ẹjọ́ torí Ọlọ́run, mo appreciate. Ọlọ́run á pọ́n yín lé.
Ọ̀rẹ́ ìsà.
Ṣé bá send kìíní ẹ, ṣé mo lè send ẹ sí?
Ẹ send ẹ sí náà ni mà, ẹ send ẹ sí kó fi kọ́kọ́ ẹ fi balẹ̀ pé mi ò Mi ò lé mọ́ o, mi ò bàjá mọ́ o, mi ò fọlọ́pàá mọ́, wà láì.
Ok. Ok.
Ọ̀rẹ́ ìsà.
Dàbọ̀, ẹ bá kí family. Yeah.
Ọ̀rẹ́ ìsà.
Bye.
Wọ́n tún wá send another invitation letter mi on the 27, on the 28 gangan lọ́dọ̀dọ̀ tèmi. Wọ́n tún send ẹ̀ sí mi ní WhatsApp. Ẹni tó ń send invitation sí mi ní WhatsApp tó jẹ́ ọlọ́pàá, mo tún message ẹ̀ padà, ẹni yẹn ò reply mi dàárọ̀ yìí. Lẹ́tà tí lọ́ọ̀yà mi náà kọ sí station lẹ́yìn ìgbà tí wọ́n acknowledge ẹ̀ tán, wọn ò reply lọ́ọ̀yà mi náà dì sí wípé ta ni ẹni tó kọ petition against the client òun. Wọn ò reply wá dì sí. Èmi náà ní WhatsApp, mo reply message ọlọ́pàá yẹn ní WhatsApp, wọn ò reply mi dì sí. Mi ò assure wípé Alágbọ̀n police station wọ́n máa ń pa ọ̀rọ̀ yìí, torí pé lẹ́tà tí lọ́ọ̀yà mi kọ sí wọn, wọ́n acknowledge ẹ̀, wọn ò reply. Ẹni tó ń send invitation letter sí mi náà ní WhatsApp, mo message wọn pé mi ní èèfò fi ń ṣeré, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ ẹni tó ń kọ petition against mi, kí ni wọ́n ní mo ṣe? Àwọn náà ò reply mi dì sí i. Ayé dẹ̀ ti gbẹgẹ́ ní tó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ sí mi rí bí 3 years ago. Bẹ́ẹ̀ ni màmá tí mo bá ṣe ambassador, lọ́ọ̀yà rẹ̀ pè mí pé kí n má bínú, ẹ kí n jọ, kí n jẹ́ ká yanjú ẹ̀, kí n jẹ́ ká yanjú òun ní lọ́ọ̀yà màmá yẹn lọ́dún náà lọ́hùn. Mo gbà sí lẹ́nu. Gbogbo fídíò tí mo post nígbà yẹn, mo delete gbogbo. Ó ní kí n delete ẹ̀, mo á delete ẹ̀. Wọ́n á ní kí n mú time, kí n mú ọjọ́ ká wá pàdé, ká ṣe meeting pẹ̀lú òun àti màmá yẹn. A wá fi meeting point sí Lagos Island. Ṣé nígbà tí mo débẹ̀ tán pẹ̀lú Ọlọ́run ní kí n mú lọ́ọ̀yà lọ́wọ́, bí àwọn ọlọ́pàá ṣe dé, bí wọ́n ṣe wá arrest mi lọ́dún náà lọ́yìn yẹn, bí wọ́n ṣe wá arrest mi nìyẹn. Ó ti ṣe mí rí. Ẹ dákun, ta ló kọ petition against mi? Kí ni wọ́n ní mo ṣe? First invitation letter, Saheed Shittu pé òun ni ó dẹ̀ sọ pé òun ti jáwọ́. Ta ló wá send ilé tí ò lè forúkọ ẹ̀ sí? Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n forí korí, wọ́n fi kùnlùkùn, wọ́n ní kí n ṣe apology video. Mo ṣe kínní, ìkejì, ìkẹta. Mo ní ẹ má bínú o, ẹ má bínú o, ẹ má bínú o. Tó bá jẹ́ pé àwọn yẹn náà ni wọ́n sì tún bínú, ẹ jẹ́ ká mọ̀ pé yín ni kí n dẹ̀ yẹjú sí station pẹ̀lú lọ́ọ̀yà mi. Ayé ti gbẹgẹ́. Station kì í ṣe pé wọ́n ṣèkó mọ́ ń bẹ̀, wọn ò dẹ̀ sòkó àgbà ń bẹ̀ pé wọ́n invite ẹ̀. Ta ló invite mi sí station? Ta ló kọ petition against mi? Kí ni wọ́n ní mo ṣe? Kẹ́ ẹ dẹ̀ sọ pé ẹni báyìí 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 ni, kí n dẹ̀ mú lọ́ọ̀yà mi lọ, kí n dẹ̀ máa bọ̀. Very simple. Mr. Ọmọyẹlé Sowore, ẹ gbà mí o. Mr. Ọmọyẹlé Sowore, ẹ gbà mí. Invitation letter yóò ti ń dàbí threatening. Àwọn calls náà ń pè mí tí wọ́n ń threatening mi. I don't know, ó ti dàbí threatening báyìí. Ọmọyẹlé Sowore, ẹ jọ̀ọ́, bá mi tag wọn, ẹ bá mi tag wọn, ẹ bá mi tag wọn. Iṣu atẹnumọ́rọ̀ kì í jóná. Orílẹ̀-èdè lájọ wa, gbogbo wa adẹ̀ngbọ́n tó ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì. Trust nobody, trust nobody. Ta lẹni tó invite mi? Ẹ jẹ́ kí n mọ ẹni yẹn. Ẹni tí wọ́n dẹ̀ sọ pé mo ṣe, ẹ sọ kí n lè yọjú sí yín station. Mi ò sàfọlọ́pàá. Ẹ gbà mí o. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ bá mi tag Mr. Ọmọyẹlé Sowore, ẹ bá mi tag wọn, ẹ jọ, ẹ bá mi tag wọn, ẹ bá mi tag wọn.